Ní help ẹ̀ láti fi jẹ́ kó bímọ yẹn. A dẹ̀ sọ pé àwa la wà intelligent. Ó ṣe mo ti rí Ẹrúgí Giant. Mo need a lot of owó kẹ́tẹ̀ fún mi lówó tí máa lè manage fún ọ̀sẹ̀ kan. Tó bá ti dọ̀sẹ̀ kejì, èmi náà lọ wáṣẹ́ àwa nǹkan kan tá a máa fi pawọ́dà. Mo dẹ̀ káwọn aṣọ díẹ̀díẹ̀ wá tí sister mi Omitaf Culture tó ní ká báwọn fi ṣọ̀rọ̀ ajé tí bá dé London. Fẹ́yìn tẹ́ like irú àwọn native tí máa ń wọ̀ àti Yorùbá Nation, gbogbo orí Oòduà. So mo kó díẹ̀ dání fẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí kẹ́ pè mí tá a bá ti fi wọn. Mo ti post àwọn kankan, ẹ rí wọn. So the fact that àwọn àgbàlagbà kan tún máa ṣàfáwà níbi tá a dé pé Nàìjíríà máa da is a very sad statement. Ó jẹ́ statement tó jẹ́ ìbànújẹ́, ó jẹ́ statement tí a gbọ́dọ̀ question. Mo kí ẹ, Prince Adébáyọ̀ Ṣìtú, mo kí n sà.